Kristi ni òun gan lè jẹ́ bá Kristi, ọ̀nìkan Ọlọ́run màmì òróró kọ́ mú yàn, òun ni Kristi. Nínú Hébérù orí 1, kó bá ka látẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 3. Ẹ Ọlọ́run, ọ̀nìkan jẹ́ pé lùgbà tèyàn á, ọ ti pasẹ̀ ẹ̀hàn wòlíì rẹ̀, ẹ̀hàn ìránṣẹ́ rẹ̀, ẹ̀hàn rákọyàn, ọba ẹ̀hàn ọ̀nìyàn, ọba ẹ̀hàn àbálàbára, èyí lè yíra, ọba ẹ̀ sọ̀rọ̀. Ṣùgbọ́n ní lọ́ọ́lọ́ọ́ bá ọ̀rẹ́ ti yá yàn kẹ́ bá a sọ̀rọ̀ nípasẹ̀ ọmọ rẹ̀, Kristi Jésù. Kó bá wo Hébérù orí 3 látẹsẹ̀ 1, wàá rí líbẹ̀ wí Kristi, òun ni ọmọ Ọlọ́run. Ẹ ṣàríyànjiyàn líbẹ̀, kó bá wo ẹsẹ̀ 2, wàá rí pé Kristi òun ni ọmọ Ọlọ́run. Kétí òun mọ̀ fẹ́ bá ọ sọ ní wákàtí ní kọ́ mọ̀ wí Kristi òun lọ ní bẹ́ẹ̀ yìí, nǹkan ṣàpèjúwe Kristi mọ̀ bọ́ ẹ sọ. Nínú ẹsẹ̀ 2 ni náà, wàá rí pé Kristi òun ni àjogún kétékété, òun ní lẹ́tọ́ sí, òun ni Ọlọ́run jogún rẹ̀ kò. Wàá rí pé òun náà ni olùṣẹ̀dá kété àgbáyé. Bíbélì wí líke èsùn kọ́ Ọlọ́run dá o, kì í ṣe lè nípasẹ̀ rẹ̀. Bíbélì ṣàkàwé rẹ̀ wí Kristi òun ni orí ohun kété, òun ni ẹlẹ́dàá àgbálá ayé. Nínú ẹsẹ̀ 2 Hébérù orí 1 lọ́tẹ̀ àrí yìí ni. Yàtọ̀ sí yìí nì sí kọ́, Kristi gan òun ni òtànṣán ògo Ọlọ́run. Kò bú iyọ̀ kẹ́ẹ̀tàn kẹ́ẹ̀ràn mù bùgbà kó rìrùn kó bá yọ kó tàn sí ìrákẹ́ nínú ayé líbe. Ṣé o rí Kristi ni? Òun ni òtànṣán ògo Ọlọ́run. Wàá rí nínú ẹsẹ̀ 3 Hébérù orí 1. Òun nìgan náà, òun ni àwòrán kọ́lọ́run Baba kò tí ì rí. Ní ẹsẹ̀ 3 ní náà lọ tí a rí. Kristi, òun ni olùgbéró kìtìkìtì kò rí láyé. Bóyá òpó ni, òkun ni, omi ni, òun ní gbé kìtìkìtì, òun ní gbèrò. Wà rí nínú ẹsẹ̀ 3 nínú. Kristi, òun gangan gan lọ́nìkan ti gbéga, kọ́ ẹ̀dẹ̀ lọ́ ọ̀tún Baba Ọlọ́run Olódùmarè. Níbi kan jẹ́ pé ipò ọlá, ipò ọ̀nìkan Ọlọ́run ṣe lógo jù. Ibẹ̀ ni ibùjókòó rẹ̀. Kristi, òun lọ́nìkan Ọlọ́run dàmì òróró yàn lórí wí kẹ́ á sáyé o, kẹ́ á ní àwòrán ọ̀nìyàn, kẹ́ á mú ògo Ọlọ́run hàn, kẹ́ á ná sọ̀nà ìjọba ọ̀run, ọ̀nà àtàlà kúrò nínú ègbé ayérayé Ọlọ́run ti ṣètò láti òpilẹ̀ṣẹ̀ ayé á sínú ìjọba rẹ̀. Kí Kristi kẹ́ ti jẹ́ sí ọ, wíwèé ó ṣá bí ọ̀nìkan nínú àkọsílẹ̀ ìtàn. Ṣé ìwé ó gẹ́gẹ́ bí òǹkọ̀wé kan kó gbajúgbajà lákòókò tẹ̀rẹ̀? Ṣé ìwé ó gẹ́gẹ́ bí wòlíì ṣá, bí ẹ̀rá wòlíì múrìn, bí ẹ̀rá rẹ̀, ipò kọ́lọ́run gbé sí, ọ̀ní àmì òróró ni, àmì òróró ní mú yàtọ̀ sí kété ọ̀nìyàn pátá nínú ayé, ó mú yàtọ̀ sí kété ẹ̀rá kan ṣẹ̀dá àgbékalẹ̀ ẹ̀sìn. Kristi òun ni ọmọ Ọlọ́run. Òjó lórúkọ mi, ọmọ Àbálábí tán. Bíbélì wí, ẹ̀ sọ ni kò yóò wí Kristi wí ọmọ Ọlọ́run ni, àfi ọ̀nì kí Ọlọ́run bá mú hàn. Mo gbàdúrà wí Ọlọ́run á mú Kristi, ọ̀ní àmì òróró yẹn, olùgbàlà, olùràpadà rẹ̀, á mú hàn ọ́, wà á dẹ̀ dá mọ̀ wí Kristi o, òun ni Ọlọ́run ń ṣe ètùtù kó ẹ̀ṣẹ̀ kété ráyé. Ọ̀nìkan ni kò bá dé àsọ̀dọ̀ Baba nípasẹ̀ rẹ̀, ó di dandan kẹrí ìjọba Ọlọ́run, kẹrí ọ̀. Ṣé wàá tẹ́ ọgbà? Kó bá tẹ́ ọgbà, wàá ronú padà ẹ̀ṣẹ̀ rẹ, wàá kọ ẹ̀ṣẹ̀ ọ̀hún sílẹ̀. Wàá dẹ̀ mí gbàgbọ́ rẹ sínú ikú àti àjíǹde Jésù Kristi.
Wí òun ní kúkú ọkọ méje rẹ̀ kó mú ṣe ìrúbọ fún ẹ̀ṣẹ̀ rẹ̀. Láàrin sóhun láàrin ìwọ àtọlọ́run, ẹ̀sùn bá làjà, ẹ̀sùn gbàlà, òun gan lọmọ Ọlọ́run. Ojú lórúkọ mi, ọmọ àbálábí tán, ọ̀nìkan gbàlà, káríbi dé sílé ìjọba Ọlọ́run. Ire.